Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀mbáyé. Èmi a máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bá a bá rẹ́rìn, ẹ jẹ́ ká sọ pé a rẹ́rìn. Ògúnnágbòǹgbò ni Dr. Ọlálékan Sàlámì tí ń dátọ́ lẹ́nu ìgbín tó bá dọ̀rọ̀ ewé àtegbò. Iṣẹ́ kan ni mo fẹ́ kọ́ wa lónìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mi máa ń sọ pé àwọn iṣẹ́ kan wà kì í ṣe tó rọrùn láti rí lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ fídíò ni ẹ ti gbọ́ lóòótọ́, ṣùgbọ́n irú iṣẹ́ báyìí ẹ ní gbọ́ nínú fídíò kankan. N tó dá mi lójú ni mò ń sọ. Kì í ṣe tìgbéraga, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà ni àwọn iṣẹ́ kan wà tí ẹ ò ní gbọ́ àfi tí n bá sọ. N tó fà òun náà ni pé ṣé rí èèyàn tó ń wá viewers ó yàtọ̀ sí èèyàn tó ṣe pé ó ń polówó ẹgbẹ́ ni. Ẹni tó ń polówó ẹgbẹ́ kò ní fẹ́ kórúkọ bàjẹ́, nítorí pé torúkọ bá ti bàjẹ́, ẹgbẹ́ tó ń polówó gan ó ti bàjẹ́. Ṣùgbọ́n èèyàn tó ń wá viewers ó lè change orúkọ at any time. Ó lè sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀ káwọn èèyàn kan ṣà ti di pé wọ́n á view ẹ̀, ẹnu dídùn nírú wọn máa ń tà. Ṣùgbọ́n èèyàn tó jẹ́ pé ó ń polówó ẹgbẹ́ kan ni, in tó sọ táwọn èèyàn ò bá bá bẹ́ẹ̀, á jẹ́ pé òun gangan fún rẹ̀, ó fẹ́ ba ayé ẹgbẹ́ náà jẹ́ ni. In tí mò ń gbìyànjú àti sọ nìyẹn. Iṣẹ́ tí mo fẹ́ kọ́ wa ń sìn, òun náà ni iṣẹ́ aṣẹ́ta. Kí ni Yorùbá ń pè ní aṣẹ́ta? Òun náà ni aṣẹ́gun ọ̀tá. Ìwọ tó bá wà ní àárín gbùngbùn ọ̀tá, ìwọ náà dán nǹkan tí mo fẹ́ sọ yìí dánwò kó wá rí pé dáadáa lolúwa. Tá a bá fẹ́ ṣe, ọkùnrin ló máa ń ṣe jù, ṣùgbọ́n tóbìnrin náà bá ṣe, á ṣiṣẹ́, ṣùgbọ́n ọkùnrin ló rọrùn fún jù. In tó fà á tó fi jẹ́ pé ọkùnrin ló rọrùn fún ni pé tá a bá fẹ́ ṣe, á kọ́kọ́ lọ sílé bábà, á jẹ́ kán bá wa gẹ gbogbo irun orí wa kó mọ́lẹ̀ dáadáa, á gẹ̀, á wá gba irun náà, á gbàjọ, á kó sínú ìsasùn tán fi ń jóògùn. Tá bá ti kó sínú ìsasùn, àbí ká ti ra ìsasùn tuntun, òun ní ká fi jó irun orí wa. Ẹ jẹ́ ká kó sí inú ìsasùn yìí. Ẹ wá jẹ́ ká wá iṣu ògìrìṣákọ́, iṣu ògìrìṣákọ́ pẹ̀lú irun wa yìí, á wá fòdìdí atare kan sí i, á jó. Tá bá ti jó tán, á máa fi fọ́kọ̀ mu. Tá bá ti fi fọ́kọ̀ mu lẹ́sẹ̀kẹsẹ̀, á máa la epo. Gbólóhùn tá a máa pè tá bá fẹ́ fi fọ́kọ̀ mu, òun náà ni pé gbogbo ẹni tó bá ní òun fẹ́ ṣe èmi lágbájá, ọmọ lágbájá, ẹ̀ kí n rẹ́yìn wọn ni. Ayé ni ògìrìṣákọ́ wà tó fi ń rán àìmọye iṣu lọ sọ́run. Ayé ni kí n wà kí n fi rán gbogbo àwọn ọ̀tá mi, àwọn abínú ẹni, àwọn tó fẹ́ ba tèmi jẹ́, àwọn tó fẹ́ pa mí, kí n fi rán wọn lọ sọ́run. Àwa fi fọ́kọ̀ mu. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lèèyàn máa ń mu ẹ̀kọ yìí tá a máa fi lo ẹ̀bù náà tán. Ẹsẹ̀kẹsẹ̀ tá a bá ti fi fọ́kọ̀ mu tán, ẹ jẹ́ ká máa lá epo. Á dára fún wa o. Ẹ má gbàgbé pé ìdí tí mo fi ń ṣe àwọn fídíò yìí, òun náà ni pé láti polówó ẹgbẹ́ kan. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ìwọ tó bá ní ìfẹ́ sí ẹgbẹ́ yìí láti darapọ̀, ẹ kàn sí mi lórí WhatsApp number mi, 08028565188. Ẹ dákun, nọ́mbà tí wàá pè kì í ṣe pé ẹ máa wá mú ẹ máa disturb. Èmi kì í dáhùn àwọn ìbéèrè kan. Iṣẹ́ tí n bá fi sílẹ̀, tẹ bá ní ìbéèrè lórí ẹ̀, ẹ comment ìbéèrè yín sábẹ́, màá wá síbẹ̀, màá dáhùn. Kì í wá ṣe pé torí mo ti fi nọ́mbà lẹ̀ kó wá pe nọ́mbà náà pé ẹ post iṣẹ́ kan ńjọ́ kan, mi ò kí ń dáhùn sí irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ tó bá ti ní ìbéèrè lórí ẹ̀, fi ìbéèrè ẹ síbẹ̀, màá dáhùn, so that ìdáhùn yẹn á lè wúlò fún gbogbo èèyàn tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ náà tán nírú ìbéèrè bẹ́ẹ̀ yẹn lọ́kàn. Kì í ṣe pé ìwọ máa wo iṣẹ́ náà, wàá gbé iṣẹ́ náà wá bá mi ní WhatsApp number, àbí kó tiẹ̀ pé nọ́mbà mi pé ẹ iṣẹ́ yẹn. Bí ìwọ ṣe ń béèrè yẹn, tí n bá sọ ìdáhùn fún ẹ ní kọ̀kọ̀, kò ní wúlò fún àwọn tó kù. Á dára fún wa o. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, àti registration àti ID card, ₦5,000 ni. Ọmọ ẹgbẹ́ tó bá ṣe dáadáa, a máa ń fún wọn ní certificate náà. Tẹ́ bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé. Kì í ṣẹgbẹ́ ọ̀nà méjì, ìlú kan mo wà, kò sí ìlú tó wà tó lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Á dára fún wa.